Ìbílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Call on doctor's attention if you need solution. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Too much is given, much is expected. Ìlera lọ́rọ̀, much is given, much is expected. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Dókítà fún ẹni wọn. Live long and stay strong. Ìlera lọ́rọ̀,
Gbogbo wa la ń gbọ́.
Dókítà fún ẹni wọn.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olùwọ̀n wa nílé. Káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìlera Lọ́gọ́ lórí NTA Abẹ́òkúta. Lónìí, ohun tá a máa ṣàgbéyẹ̀wò òun náà ni àrùn ìgbẹ́ gbuuru. A dẹ̀ ti ní ẹnìkan níkàlẹ̀ tí ó máa bá wa sọ̀rọ̀ lórí àrùn yìí. Kí ni ohun tá à ń pè ní àrùn ìgbẹ́ gbuuru? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Báwo la ṣe lè dẹ́kun ẹ̀? Níkàlẹ̀ òun náà la ní dókítà wa tí wọ́n mọ oyún ìgbín nínú ìkarahun, Dr. Ayọ̀délé Awójọbí. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ jọ̀ọ́, a fẹ́ máa sọ̀rọ̀ lórí ìgbẹ́ gbuuru ni. Tá a bá ń sọ̀rọ̀ ìgbẹ́ gbuuru ní àwùjọ wa, kí ni, báwo la ṣe lè ṣe àpèjúwe ìgbẹ́ gbuuru?
Ẹ ṣé, olóòtú. Ìgbẹ́ gbuuru ni bá ṣe lè ṣàpèjúwe ni pé kéèyàn máa ya ìgbẹ́ tó ṣàn. Mọ̀ pé téèyàn bá fẹ́ yàgbẹ́, èèyàn á sọ pé ìgbẹ́ tó le tàbí ìgbẹ́ tí ò le púpọ̀, ṣùgbọ́n ìgbẹ́ gbuuru ni kéèyàn máa ya ìgbẹ́ tó ṣàn. Kò dẹ̀ sí pé kéèyàn máa ya ìgbẹ́ tó ṣàn nìkan. Tó bá ti di pé èèyàn ya ìgbẹ́ tó ṣàn bíi ẹ̀ẹ̀mẹrin, ẹ̀ẹ̀márùn sí ẹ̀ẹ̀mẹfà lójúmọ́, torí ẹlòmíì, á jẹ́ pé ìgbẹ́ gbuuru nìyẹn. Ṣùgbọ́n tàbí tó jẹ́ pé ẹni tó ń yàgbẹ́ tó mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ẹ̀mejì lòun máa ń yàgbẹ́, tó tún wá ń yàgbẹ́ ẹ̀ ní ẹ̀ẹ̀mẹrin, ẹ̀ẹ̀márùn, òun náà ń pè ní ìgbẹ́ gbuuru.
Lọ́nà yẹn, èèyàn lè mọ̀ pé òun ti kó àrùn gbuuru tí olóyìnbó ń pè ní Diarrhea.
diarrhea.
Báwo la ṣe ń ṣètọ́jú àrùn yìí?
Ẹ ṣé, olóòtú. Ọ̀nà méjì lèèyàn lè gbà tọ́jú ìgbẹ́ gbuuru. Ọ̀nà àkọ́kọ́ ni pé nǹkan wà téèyàn lè ṣe ní ilé, nǹkan dẹ̀ wà téèyàn lè ṣe ní ilé ìwòsàn, torí pé ìgbẹ́ gbuuru, àti ọmọdé àti àgbàlagbà ló máa ń mú. Ohun téèyàn lè ṣe nílé, pàápàá jùlọ fún ọmọdé tàbí àgbàlagbà, ni pé kéèyàn máa mu omi ìyè, omi ìyè tó ń tà ní shop, ní àwọn pharmacy yẹn. Téèyàn bá rà, èèyàn á fi sínú omi 1 litre, èèyàn á mú. Téèyàn bá mú ní wákàtí ní ọjọ́ kan, tí ò bá mú tán, á ṣe míì. Téèyàn bá fẹ́ mu omi yìí, àwọn nǹkan mìíràn téèyàn lè lò, bí téèyàn bá ṣe rice, omi rice lókè yẹn, kéèyàn re, kéèyàn mú, èèyàn lè ṣe yẹn. Téèyàn ò bá ṣe yẹn, omi ọbẹ̀ èèyàn lè mú. Tí ò bá ṣe yẹn, omi gààrí, gààrí tó yẹ kó ní ṣúgà nínú, èèyàn lè ṣe yẹn kéèyàn máa mú. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ, ẹni yẹn á sì máa máa jẹun lọ. Ṣùgbọ́n tó bá rí pé òun ṣe gbogbo eléyìí, ara ẹni yẹn kò, ìgbẹ́ gbuuru yẹn kò dúró, kàkà kó fi dúró sílé, kó lọ sí hospital, ilé ìwòsàn, láti lọ gba ìtọ́jú tó péye.
Ẹ ṣé púpọ̀. Jọ, kí ló máa ń fà á?
Ẹ ṣé, olóòtú. Tó máa ń fa ìgbẹ́ gbuuru ní àwọn kòkòrò téèyàn ò lè fojú rí, tóyìnbó ń pè ní virus. Oríṣiríṣi kòkòrò lèèyàn lè fojú rí, míì virus, èmíì bacteria. Ṣùgbọ́n àwọn ìwà wa kan náà wà tó tún lè fa ìgbẹ́ gbuuru, kò ń ṣe àwọn kòkòrò téèyàn ò fojú rí yẹn nìkan ló máa ń fà. Fún àpẹẹrẹ, bóyá èèyàn, ẹni tó bímọ tí ò fún ọmọ ẹ̀ lọ́mú fún oṣù 6 àkọ́kọ́, tó jẹ́ pé tó bá yá oṣù 2 àkọ́kọ́ ló fi fún ọmọ ẹ̀ ní ọmú, tó bá jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn bẹ̀rẹ̀ sí ní fún ní ti ìbílẹ̀ NAN 1, NAN 2, ìwádìí ti fi hàn pé irú ẹni bẹ́ẹ̀ ó lè ní ìgbẹ́ gbuuru ní ìjọ iwájú.
Ìyá àbọ̀mọ lẹ́ ń sọ yìí?
Ọmọ.
Ó lè ní ìgbẹ́ gbuuru tí kò bá mọyàn tó.
Tí ò bá mọyàn tó fún oṣù 6 àkọ́kọ́. Ìmíràn tún ni kéèyàn máa mu omi ìdọ̀tí, bóyá èèyàn lọ sí odò tó kàn pọnmi ńbẹ̀, tó délé tí ò gbé omi yẹn kaná tàbí kó sẹ́, tó kàn mu omi yẹn, ó lè fa ìgbẹ́ gbuuru. Tàbí kéèyàn máa jẹ oúnjẹ tí ò mọ́, téèyàn mọ bí wọ́n ṣe sè, ó lè fa ìgbẹ́ gbuuru.
Ìjọba, báwo la ṣe ń dẹ́kun àrùn yìí láwùjọ?
Ẹ ṣé, olóòtú. Oríṣiríṣi ọ̀nà lèèyàn fi lè dẹ́kun ìgbẹ́ gbuuru.
Àkọ́kọ́ ni pé ká mọ̀ wípé gbogbo omi tá a bá fẹ́ mu ni kó jẹ́ pé a ti sè é tàbí a ti sẹ́, ká mọ irú omi tá à ń mu. And then fún àwọn màmá wa, àwọn ọmọ tó bá ti lè rákò, tó bá ti ń rìn kiri, ká máa wò wọ́n dáadáa, ká máa fọ ọwọ́ wọn. Torí pé tọ́mọ bá ti fọwọ́ kanlẹ̀, tó ti fi ọwọ́ yẹn sẹ́nu, ilẹ̀ tó fọwọ́ kàn yẹn, kòkòrò tá a fojú rí ó ti wà mẹ́ẹ̀, tó bá ti gbé sẹ́nu, ìgbẹ́ gbuuru á dé. Èmíràn tún ni pé ìka àwọn ọmọ wa, ká rí dájú pé à ń gé lóòrèkóòrè, torí lábẹ́ ìka yẹn ni ìdọ̀tí ń ṣe sí. Ìdọ̀tí yẹn dẹ̀ rèé, á ní kòkòrò tí èèyàn ò fojú rí, tó bá ti fi sẹ́nu, ó máa fàgbẹ́ gbuuru. Ká tún rí dájú pé tá a bá lọ lo ilé ìgbọ̀nsẹ̀ tán, ká fọwọ́ wa pẹ̀lú omi, pẹ̀lú ọṣẹ, ká tó tún sọ pé à ń ṣe nǹkan míì. Ká dẹ̀ tún rí dájú pé ibi tá a bá ti fẹ́ se oúnjẹ, eṣinṣin kò sí ní àdúgbò yẹn, torí ẹlòmíì ibi tó ti ń se oúnjẹ, tó ti ń ta oúnjẹ, níbi gọ́tà ni, eṣinṣin á bà sí ibi gọ́tà. Tó bá ti kúrò níbẹ̀, á bọ́ sí orí oúnjẹ, èèyàn á fọwọ́ gbé kúrò, gbá kúrò níbẹ̀, á tún jẹ oúnjẹ yẹn. Ìyẹn náà tún lè fà, ìyẹn náà tún lè sọ ká dẹ́kun gbogbo ẹ̀, ká dẹ̀ rí pé gbogbo ibi tá a ti ń se oúnjẹ, tá a ti ń ṣe omi wa, ìmọ́tótó tó péye wà níbẹ̀.
A tiẹ̀ fẹ́ béèrè wípé ǹjẹ́ àrùn yìí máa ń ràn? Ǹjẹ́ ó máa ń ràn bíi pé kí nǹkan ṣẹlẹ̀ séèyàn kan láwùjọ kó wá gba gbogbo ìlú kan?
Ó lè ràn, ó lè ràn, pàápàá jùlọ èyí tí òyìnbó ń pè ní cholera, torí pé
A fẹ́ béèrè o pé kí ló ṣe yàtọ̀ ìgbẹ́ gbuuru tá à ń sọ yìí, kí ló ṣe yàtọ̀ sí cholera? Because torí pé wọ́n pè yẹn ní àrùn onígbá méjì.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe ń yàgbẹ́ ló ń bì. A fẹ́ béèrè pé ṣé kò yàtọ̀ síra wọn?
Ó yàtọ̀ díẹ̀, ó yàtọ̀ díẹ̀. Cholera ó lè tó bá ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó lè ran ẹlòmíì, torí pé tó bá ṣẹlẹ̀ yẹn, èèyàn á fi tó ìjọba létí pé, ah, irú nǹkan báyìí ni o. And téèyàn bá dé ilé ìwòsàn, ó ní nǹkan tí dókítà máa béèrè tó máa rí lára ẹni yẹn tó máa gbóòórùn, ah, ó dàbí pé cholera ni eléyìí, á dẹ̀ rí pé wọ́n dènà ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbẹ́ gbuuru nìkan ni, ìyẹn ò lè ran ẹlòmíì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó ń tọ́jú aláìsàn tó ní ìgbẹ́ gbuuru tí ò bá ṣọ́ra, pàápàá tóun náà bá ní nǹkan ṣe pẹ̀lú ìgbẹ́ tó ń yà yẹn, tí ò fọwọ́ ẹ̀ dáadáa, tó fi sẹ́nu, ó lè ní ìgbẹ́ gbuuru yẹn.
Eléyìí tojú sú wa, ó dàbí ẹni pé ọ̀rọ̀ náà ó lẹ́gẹ́ púpọ̀ o, torí ìgbẹ́ gbuuru tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àti dámọ̀ lórí kọ́lẹ́rà, ó dàbí ẹni pé ó le díẹ̀, àbí kí lẹ ní mo wí?
Ẹ bẹ́ẹ̀ ni.
So àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn wa tí wọ́n bá ti ń yàgbẹ́ bẹ́ẹ̀ yẹn, bóyá tó ti yàgbẹ́ tó bí ẹ̀mẹrin, ẹ̀mẹfà, bóyá lóru kílẹ̀ tó mọ́, àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn pé èèyàn yàgbẹ́ lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀mẹfà kílẹ̀ tó mọ́, bóyá fún ìdí kan tàbí ìmíì tí ò lè lọ sí hospital mo ṣe sọ tẹ́lẹ̀, tí wọ́n bá wá omi gàrí tí ò sí ṣúgà nínú ẹ̀, tí wọ́n sí omi yẹn, tí wọ́n mú dáadáa, ó lè dẹ́kun ìgbẹ́ gbuuru. Ó tiẹ̀ lè ṣẹlẹ̀ pé kílẹ̀ tó mọ́, ìgbẹ́ gbuuru yẹn lè ti lọ, tó lè dáwọ́ dúró, tó máa dé pé okay, ara ẹni yẹn ti yá padà, tí ò ní nílò láti lọ sí ilé ìwòsàn. Tàbí omi ìyè tí mo ṣàlàyé, àwọn nǹkan tí èèyàn lè ṣe nílé nìyẹn lóru tó bá yẹ pé ó bá mú èèyàn tí èèyàn lè lọ sí hospital. Ṣùgbọ́n tó bá ti di àárọ̀, tó di pé ó ṣì ń yàgbẹ́ gbuuru yẹn tí ò dáwọ́ dúró, kí irú ẹni bẹ́ẹ̀ lọ sí ilé ìwòsàn.
Ilé ìwòsàn. Omi ìyè tẹ́ ń sọ yìí, kí lẹ ń sọ gangan fún wa? Kí lẹ mean omi ìyè yìí? Kí ni ìtumọ̀ omi ìyè tẹ́ ń sọ yìí? Ṣé ilé ìwòsàn nìkan lèèyàn ti lè rà ni, àbí omi ìrẹsì yẹn náà omi ìyè ni?
Ẹ ṣé olóòtú. Omi ìyè tí mò ń sọ, inú pálí kékeré ló wà tó ń pè ní sachet. Èèyàn lè lọ sí pharmacy láti lọ rà. Oríṣi pharmacy tó bá kójú òṣùwọ̀n, àwọn á ní. Dandan kọ́ ni kéèyàn lọ sí ilé òògùn kó tó ra omi ìyè yẹn. Wọ́n bá lọ sí pharmacy pé, "Ah, mo fẹ́ ra omi ìyè o," wọ́n ń pè ní sugar, wọ́n ń pè ní ORS, oral rehydration solution. Wọ́n máa sọ fún ẹ pé omi ìyè la fẹ́ rà, wọ́n á tà fún ẹni bẹ́ẹ̀. Ká dẹ̀ wá omi tó mọ́ dáadáa, 1 litre, kán dà sínú ẹ̀, kán dẹ̀ máa mú.
Yàtọ̀ sí omi ìyè yìí, ǹjẹ́ ọ̀nà mìíràn wà tá a fi lè wo àrùn ìgbẹ́ gbuuru? Bóyá oògùn òyìnbó ni o, bóyá ti oògùn ìbílẹ̀ ni tá a lè lò tó lè dẹ́kun?
Ẹ ṣé olóòtú. Ọ̀nà mìíràn wà téèyàn lè tọ́jú ẹ̀. And téèyàn bá fẹ́ tọ́jú ẹ̀ ní ilé ìwòsàn ni, ṣùgbọ́n wọ́n á fa omi sí èèyàn lára ni. Kódà tó lè dé ìpele yẹn, á di pé ẹni yẹn ó mu omi ìyè, kò dúró sínú ẹ̀, bó ṣe ń mu ló ń yà jáde. Tàbí irú ẹni bẹ́ẹ̀ ó ti rẹ̀, kò tiẹ̀ lè mumi. Á di pé kàkà kó dẹ̀ máa mumi, á dẹ̀ lè máa wò kó máa kú lọ. Á di pé wọ́n fa omi sí lára. Ọ̀nà tí èèyàn tún fi lè tọ́jú ìgbẹ́ gbuuru nìyẹn.
Ẹ jẹ́ ká wo oògùn ìbílẹ̀ lórí ìtọ́jú àrùn ìgbẹ́ gbuuru tá à ń sọ yìí. Ǹjẹ́ kí ni èròǹgbà tiyín lórí lílo oògùn ìbílẹ̀ láti wo ìgbẹ́ gbuuru?
Ẹ ṣé, olóòtú. Èròǹgbà tèmi ni pé bí ẹ̀kọ́ tí àwa kọ́, oògùn ìbílẹ̀ kò fi bẹ́ẹ̀ dáa láti tọ́jú ìgbẹ́ gbuuru, torí pé ìjàmbá tí oògùn ìbílẹ̀ ń ṣe lára ó pọ̀ ju àǹfààní tí ó ń ṣe lára lọ. Èyí táwa mọ̀ táwa lè máa ń sọ fáwọn èèyàn wa ni pé tí ìgbẹ́ gbuuru bá ti dé, àwọn omi yẹn ni kéèyàn lò, kó má sọ pé òun fẹ́ lo oògùn ìbílẹ̀. Torí tó bá lo oògùn ìbílẹ̀ lóòótọ́, wọ́n lè sọ pé, "Ah, n táwọn bàbá bàbá wa ń lò nìyẹn." Lóòótọ́ ni, ṣùgbọ́n ìjàmbá tó máa ṣe lára á wá pọ̀ ju nǹkan tí oògùn ìbílẹ̀ yẹn gan dálẹ̀ lọ.
Pàápàá àwọn èèyàn wa máa sọ pé kinní kan ni lágbájá ti ń lò Kí dókítà tó dé.
Lò, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní báyìí, ẹ̀ ń là wá lọ́yẹ̀, ẹ̀ ń gbà wá nímọ̀ràn wípé ká má dára dé oògùn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láti bí 20 ìṣẹ́jú, òun náà ni a ti ń bá dókítà wa sọ̀rọ̀, dókítà wa Ayọ̀délé Àwójọbí, tí wọ́n jẹ́ ọ̀gá àgbà ní ẹ̀ka tó ń ṣètò oògùn ẹbí ní Federal Medical Center, Ìdí Àbá ní Abẹ́òkúta níbí. Tó bá tún di ní ọjọ́ 8 ni a ó tún máa mú àkọ́tún ètò yìí wá sí ojú ìwòran yìí. Ṣùgbọ́n ká tó lọ, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, dókítà wa, pé a ti ẹ̀ pè yín, ẹ jẹ́ wa.
Ẹ ṣeun sir.
Ẹ ṣe àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Tó bá di ọjọ́ míì, ọjọ́ rẹ̀, a ó tún máa bá yín pàdé lórí ètò yìí. Orúkọ tèmi ni Àyìnlá Balógun. Ó dìgbà.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́, call on doctor's attention